الذي فوق التراب تراب.
Uthman.
وكل الذي فوق التراب تراب.
Gbogbo àwa jàmá olóríire yìí bẹ́ẹ̀ ti dá mọ́ náà nù. Àwa tí a máa gbààwẹ̀ bọ́sọ́ tí à ń fi ọ̀sán wa gbààwẹ̀,
Àfọ̀sán wa gbààwẹ̀.
a tún wá ń fi alẹ́,
Alẹ́.
a tún fi ń ṣe ìdírẹ́bẹ̀ sọ́lọ́run ká lè rí ìyọ́nú ẹ̀.
Kálíbà rí ọ̀nà ẹ̀.
Torí bẹ́ẹ̀ yẹn bá tajà tó rójú owó tó lóun ò sọ́ọ̀tì ó sọ́ọ̀tì.
Ó sọ́ọ̀tì.
Gbogbo kùdìẹ̀kudiẹ tá a bá tún fara pa nínú àwẹ̀, èyí tá a tún ń ṣe lọ́lọ́run tún fi di tí ó fi dodidi.
Nínú àwẹ̀. Ní ó tún fi tí ó fi dodidi. Allahu Akbar.
صلوا على خير الأنام محمد.
Nígbà tó ṣe pé kò sẹ́ni ó mọ́ tán, kò wá sí iṣẹ́ tó lè mọ́ tán.
Kò sẹ́ni tó mọ́ tán. Kò sí. Kò iṣẹ́ tó lè mọ́ tán.
Àfi tẹ́jẹ̀ ò bá sàn lára èèyàn mọ́ ló kù ni ò ní farapa lọ́dọ̀ Ọlọ́run.
Allah. Ní ò ní farapa lọ́dọ̀ Ọlọ́run.
Bó o láṣẹ ráwẹ̀ gbà.
Bó láti ráwẹ̀.
Jawarihuna.
جوارحنا العينان سمع لساننا.
Ẹ wí dáadáa.
يدان كذا رجلان فرج بطوننا.
Jìlá ní parí. Ẹ wí.
يدان كذا رجلان فرج بطوننا.
Ẹ sì jẹ́ àdúpẹ́ fọlọ́run dáadáa.
Alhamdulillah.
جوارحنا العينان سمع لساننا.
Ọlọ́run.
يدان كذا رجلان فرج بطوننا.
Allah.
Ẹ wí.
يدان كذا رجلان فرج بطوننا.
Kọ́lá. Kódà bọ́ ọba máa kéwú dákùnkùn ṣe yùmùyùmù díẹ̀.
Kùn. Bẹ́ẹ̀ ni, òun náà jẹ́ náà.
جوارحنا العينان سمع لساننا. يدان كذا رجلان فرج بطوننا.
Kọ́lá. Abdullatif.
يدان كذا رجلان فرج بطوننا.
Sáà ti yin Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Hamdan.
لمن أكرمنا بأحمدا وزاده فضلا على من أوجدا.
Wazadahu. Fadilani ala amani awjada. Hamdan.
حمدا لمن أكرمنا بأحمدا وزاده
Ẹ bá wí dáadáa. Ṣé gbàgbá? Gọ̀m̀bẹ̀.
فضلا على من أوجدا.
Ẹ bá wáyé fún gọ̀m̀bẹ̀ níwájú.
وزاده فضلا على من أوجدا.
Àwọn ọ̀jọ́ wà sínú. Olhamda.
حمدا لمن أكرمنا بأحمد
Ẹ bá ń wí jàmá wa. Ẹ̀yin ọmọ àlìjẹ́nà ẹ̀ wí. Ahmad.
وزاده فضلا على من أوجدا.
Àwọn àáfàá wa.
Àwọn àfáà wa.
Ọlọ́run
Allah.
tí tọ́ ní kí wàhálà àwọn yọrí lórí wa.
Tọ́ni yọrí lórí wa.
Ọlọ́run bá kí Aláàjì àgbà sí.
Amina.
حمدا
Bẹ́ẹ̀ bá ṣe àmì nílé báyìí sọ̀rọ̀ lálẹ́.
لمن أكرمنا بأحمد
Amina.
Aláàjì àgbà olóore wa.
Olóore wa.
وزاده
Ibi tọ́lọ̀ ń gbọ́rọ̀ wa gbà tá a fi dà pé wò.
Tàbí dàpé wò.
فضلا على من أوجد
Tá a fi di kò sú ní wò.
وزاده فضلا على من أوجد.
Ọlọ́run má jẹ́ ilé bàbá ó bàjẹ́.
وصلى عليه
Amina.
Má sì bẹ̀yìn wọn jẹ́.
وعلى من شهد
Ilé Sheikh Adam Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
من كل من
Amina.
Gbogbo zùmọ̀rá àwọn Súfí láti ilé Sàláàtì,
صدقه وواهدا.
ilé Búlálà, àtàwọn tí wọ́n bí wa, àwọn hálù tó kọ́.
Bẹ́ẹ̀ni,
Allahu Akbar.
وأهل التقى لله
Wọ́n tí wọ́n bí wa,
àwọn tí wọ́n bí wa,
تسري قلوبهم
tí wọ́n wàhálà lórí wa
tí wọ́n wàhálà lórí wa
إلى غاية نالوا بها المشرب العذبا.
nítorí pa ń bọ̀, wọn lè jẹun tó wù wọ́n.
nítorí pa ń bọ̀, wọn ò lè jẹun tó wù wọ́n.
إلى غاية
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run kó bá kẹ́ wọn.
نالوا بها المشرب العذبا.
Bàbá wọn ọlọ́fà
Bàbá wa ọlọ́fà.
تحلوا بنور العلم
lọ́mọdọ̀rọ̀ bàbá ọlọ́fà rú
في روضة التقى،
Amina.
tí ó gbòjò yìí.
Àti gbogbo òjòyè.
بها أنفس الأبرار قد ملئت حبا.
Wọ́ọ̀dù ẹ́sà lèmi wà látọ̀ bàbá wa ẹ́sà.
Bẹ́ẹ̀ni.
بها أنفس الأبرار قد ملئت حبا.
Bàbá wa bó lọ wí,
Bàbá wa
وأهل التقى لله تسري قلوبهم إلى غاية نالوا بها المشرب العذبا.
dákun fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń wí dáadáa.
إلى غاية
Náà ló
نالوا بها المشرب العذبا.
gbogbo jẹ̀mọ́ àbí ọlọ́mọdé ó kẹ́nìkan tí ò ní sóríire.
gbogbo jàmá.
تشاغل بالدنيا
Amina.
N tó ń wù mí mo sọ fọlọ́run. Kódà ẹ̀ tí a bá tún ronú kan Ọlọ́run jẹ́ tó ń sóríire.
Àmín.
أناس فأصبحوا
Àtọkùnrin àtobìnrin wa.
عن الباب محجوبين قد منعوا القربى.
Àtọkùnrin àtobìnrin wa
Bàbá wa àgbóníwà sí àgbáyé.
oníwàásí àgbáyé.
رحمه الله.
Ọlọ́run bá ké wọn sí.
وأهل التقى لله
Àmín.
Sheikh Suleiman Akpọ́.
تسري قلوبهم
Allah ta'ala.
Afa Abdulgani Yàbòtó.
إلى غاية
Tó ìlọ bẹ́ẹ̀ bá kẹ́ wọn.
Bá a kẹ́ wọn.
نالوا بها المشرب العظيم.
Ee.
إلى غاية نالوا بها المشرب العظيم.
Gbogbo wa yányán.
Gbogbo wa yányán.
Bó lọ wí.
إلى غاية نالوا بها المشرب العظيم.
Ee.
تحلوا بنور العلم في روضة التقى.
Làjà. Ọ̀rọ̀ tá à ń túbọ̀ lánàá ni aliyakin.
Naam.
Àmọ̀dájú nípa Ọlọ́run.
Àmọ̀dájú nípa Ọlọ́run.
Kádépò la hawla wala quwwata illa billah.
يا صاحي أكثر
Kádépò kálá jẹ́ ń pa Ọlọ́run ló jẹ gbogbo ẹ̀.
Kálá jẹun Ọlọ́run ọba ló jẹ́ gbogbo ẹ̀.
قول لا حول ولا
Gọ̀m̀bẹ̀ ẹ̀ máa ṣàwùsá sọlọ́pọ̀ èmi yìí díẹ̀díẹ̀ torí ẹ̀gbọ́n ọmọ Kánò ni.
قوة إلا فهي للداء دواء.
Ẹ̀yin ìyá wa gbogbo.
Gbogbo ẹ̀yin yá gbogbo.
Ẹ mẹ́tò ó pàfin lè ń bó fún yín.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹni tó lè gbà yẹn lẹ̀ tó nù ní ti nọ́ọ̀sì lábẹ́lẹ̀.
Allahu Akbar.
Kò sẹ́ni tó lè náwó pé kò sí ti ń sè láyé.
Kò sí tí ń ṣe láyé.
Irọ́ ní ń pa.
Bẹ́ẹ̀ ni. N tó daṣọ bò ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ń tó daṣọ bò pọ̀.
يا صاحي أكثر قول لا حول ولا قوة إلا فهي للداء دواء.
Ẹ̀yin ọmọ kí wọ́n gbà. Kò wá tà ńkọ́. Wàzírù.
Waziru.
Bàbá Wàzí. Náà.
يا صاحي أكثر
Ìwọ náà lọ kọ́ mi gbogbo wa, mo ti wá máa wù jù ọ lọ.
قول لا حول ولا
Ẹ̀yin àti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
قوة إلا
Ayọ̀rọ̀bùdí Yusuf.
فهي لي داي دواء.
Ẹ̀yin ìyàwó ẹni náà.
Naam.
Ẹ̀yin ọkùnrin ò dáhùn.
Naam.
Ọ̀hún sàn wò fẹ̀fẹ̀ ibi tó wò lánàá ti tàn náà bẹ lónìí.
Ọ̀hún. Ee, iná ti débẹ̀ lónìí.
Bàbá làṣírí rèé òtù.
Ẹ̀ àṣírí
Ọ̀rí kedere ní ń wọ̀ kan. Gbogbo àwọn ńlọ́mbọ̀dí wọ́n ti sá lọ.
wọ́n ti sá lọ. Àbí?
قوة إلا فهي لي داي دواء.
Ẹ sì wò mí dáadáa.
Àkọ́kọ́ lọ.
Gbogbo àfàwọn yányán.
Yányá.
Àtàntà àti ẹ̀bá láyé tá a ké tíra wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Tàkìtìrà. Ọlọ́run kó bá kẹ́ wọn.
يا صاحي أكثر قول لا حول ولا قوة إلا فهي لي داي دواء.
Lárúbáwá. Aliyakin. N tá ń pè lámọ̀dájú.
N tá ń pè lámọ̀dájú.
Mú fún máa wí. Bó o lọ wí.
يا صاحي أكثر
Olùgbàláyè.
قول لا حول ولا قوة إلا فهي لي داي دواء.
Táyé. Ń bọ́ lọ jùkú. Lábísí.
Akramakallah.
Kí ni wọ́n ń pè ní àmọ̀dájú?
Àmọ̀dájú.
Kí ni mo mọ PA mi lámọ̀dájú?
Lámọ̀dájú.
Ṣé lẹ́yìn Ọlọ́run alẹ́mẹ̀nìkan lámọ̀dájú sá? Ọlọ́run ni ò lè yọwọ́ máa lọ́wọ́. Tó bá mọ̀yàn ní funfun láàárọ̀, ó lè di dúdú kó tó dalẹ̀.
Allah.
Ó sì máa fọ́ sọ̀rọ̀ pé funfun ni ó ti ba tiẹ̀ jẹ́ kó tó dalẹ̀. Ìwọ sì lọ mọ̀yàn lámọ̀dájú. Ń bá sọ̀rọ̀ pé òsírú ẹ, jí ó jáde yàrá rẹ̀ ta ló lórí ibú wọn tán ni. Sá lè sọ̀rọ̀ fún yín.
يا صاحي أكثر قول لا حول ولا
N ti ń jẹ́ àmọ̀dájú.
Wọ́n ti ń jẹ́ àmọ̀dájú.
Òun náà ní kí ni? Intifa olùkọ́lbì an kulli raibin wa shakkin wa sakhatin wa hammi wa gam.
Allah.
Òun ní ọkàn rẹ ti ń dààmú.
Tí ń dààmú ni.
Kó paná ọkàn rẹ, kó payányá.
Kọ́pa yanyan.
Kó níbi ròyìnròyìn nípa Ọlọ́run.
Allah.
Kó gbà pé Ọlọ́run ò lè ya pamọ́ ọ lọ́wọ́. Kí wọ́n má lè pe nǹkan míì lọ́lọ́run fún ọ. Ọfẹsẹ̀ kọ́ ta ìfẹsẹ̀ kọ́ wọn ní ọmọ pẹran sẹ́ran ló sùn ọ̀nà ni.
Allah.
مضي عرفت الله
Jàmá níwọ̀n tó wọ̀ ọ̀nà tó fẹsẹ̀ kọ́.
Tó fẹsẹ̀ kọ́.
Ibi tó ti ń ṣe bí bàṣàbàṣà ká. Ẹ lọ bá lókè ń bẹ̀ yẹn.
لم أرى غيرا
Ìwọ kọ́ ẹwẹ́ nìkan tó sangun.
وكذلك غيره عندنا ممنوع.
Ibrahim tó ń bá fẹ́ ẹni yẹn hàn ẹ́, gbogbo wọn kí wọ́n sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà.
وكذا الغير عندنا ممنوع.
Àti Yorùbá níbi tí lọlé.
Sallallahu alaihi wasallam.
مذ عرفت الله.
Ẹ jọ̀ọ́ ẹ kọjú sí mi bí.
نعم.
Bọ́kàn ò bá ti bàjẹ́ lára, kò sí tó lè bàjẹ́.
Kò sí tó lè bàjẹ́.
Gbogbo rọ̀dàdà tó ń bá kátó rí ọkàn rẹ ni ò dúró pẹ̀lú Ọlọ́run.
Allah.
لم أرى غيرا.
Ẹlòmíì ò lásídẹ́ǹtì yóò kù.
Now.
Wọ́n máa já òǹdè nídìí ẹ̀.
Now.
Wọ́n máa já bàǹtẹ́.
Gbẹ́kúdè.
Wọ́n máa já ìfúnpá. Ṣé wọn ò ṣiṣẹ́ mọ́ ni?
Allah.
Èmi ò rẹ́ni náà. Bó ṣe lè wò ó gbówó tó lè lóun ní tó ju Ọlọ́run lọ.
الله.
Allah.
وكذلك غير
Ẹ bá ń wí dáadáa.
عندنا ممنوع.
Barakallahu fi.
وكذا الغير عندنا ممنوع منذ تجمعت.
Àmín.
Àfààní láti gbà tí kìíní.
نعم. عرفت الله لم أرى غيرا.
Mo ti tú yín o. Olóúnjẹ mo ti rí Ọlọ́run ní tèmi, èmi ò rí npa àmọ́lẹ́yìn Ọlọ́run.
Èmi ò rí nǹkan àmọ́ lẹ́yìn Ọlọ́run.
الله وكذلك غير
Ọba tí ìdalẹ̀ kì í bìtírè èèyàn.
Ọba tí e dojú ti ni.
عندنا ممنوع
Ọba tí ì disappoint èèyàn.
Naam.
وكذلك غير
Ọba tí ò ṣe lọ bá lẹ́yìn pé já lọ bá ti lágbájá jẹ́.
Naam.
Wọ́n lè wá sọ̀rọ̀ èèyàn ló dì fún mi nísìn.
Naam.
Ẹnìkan ò lè sọ̀rọ̀ ẹnìkan ló dì fọlọ́run toró máa kan tó wá bá.
Allah.
عندنا ممنوع.
Ìwọ náà sì ti ṣẹ̀.
Naam.
Wọ́n ti sọ̀rọ̀ mi fún ọ lódì tó béèrè. Ọ̀ságbé sọ́kàn, ọgbìn ọ̀tẹ̀ mi sọ́kàn, tèmi rè ò sí lásìpọ̀.
Allah.
Kò sí ní tó pàápọ̀ rí tayọ pé wọ́n ní ò dáa. Èmi lọ gbé kalẹ̀ tí mo dànù. Kọ́ tó lè táàgì mi ní ìkà.
Naam.
Sọ tí mo fi dá ọ ṣe àbí wọ́n ní tí wọ́n sọ fún ọ. Ṣé wọ́n ní náà lọ́sọ̀ rí ibú sí? Bó o lọ tún sọ.
مذ تجمعت ما خشيت افتراقا.
Ẹ̀yin ọmọ mi wà sákàtìn.
Naam.
Ara tó tún mú kúrò lọ́kàn rẹ ní kó máa bínú láì nídìí.
Lọ́kàn. Láì nídìí.
Ìwọ tó bá ti ń bínú sí orí ẹnìkan, Ọlọ́run tó sọ̀rọ̀ lọ ń bínú sí o.
Lọ ń bínú sí.
الله.
Ọ lámàdájú pé ó dáa fún ọ lọ fi bínú kó ra Highlander.
Naam. Naam.
Olóde mélòó ní lọ? Tí lè jẹ oògùn jù. Ṣé náà ló jẹ́ ọ̀sì ṣe? Ọ̀ ń bínú náà nù. Ẹnìkan ń bọ̀ látòṣogbo. Ó wá dé Kìrun, ó fẹ́ wọ Ìnísà.
Naam.
Ló wá rí ọmọ ilé wọn kan tí ń fẹsẹ̀ rìn, ó sì páàkì.
Tí ń fẹsẹ̀ rìn.
Bó lọ ń lọ, ó lọ fà. Wọlé kí n gbé ọlọ́lọ́mọdé ń gun ọkọ̀ rẹ.
Allah.
Bọ́lọ̀ ń fẹ́ orin ìdọ́fà ni.
Allah.
Jọ́ mẹ́ta náà ìdá ló lọ hospital.
Tí ń gba omi.
Ẹ máa wo orí ibú tààrà. Àwọn páàkì pé wọlé kò lówó ọkọ̀ lọ, kò lówó ọ̀kadà.
Naam.
Ọlọ́run ló mọ̀ ló títí rìn bọ̀ ìlú mọ̀jákú. Ó sì rìn wọ Ọ̀fà.
Allah.
Kò kó bàtà délé. Sọ́ọ̀bẹ ni wà sí àbọ̀ wá ẹni ta ni ẹ lè sọ̀rọ̀ jákè ni.
Ta ni?
Ìwé níbínú rádaràda. Ó wá dáa fọmọ àbúrò ẹ. Ó ní ìyá rẹ ló dáa fún tèmi ń bọ̀. Ọdún wo tó ti lé ní 80? Ọ̀ lè jẹ ọmọ tó ikú bá òun.
Allah.
Ètò dáa fún náà ni ọmọ jẹ lọ. Ọmọ àbúrò ẹran ọdún léyà ránṣẹ́ sí ọ. Ó lèmi àti ìyá rẹ̀ ń jà òun gbà.
Ǹgbà.
Wọ́n ń fóònù ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ bá rẹran ń sépèlé lọ́dún ni. Wọ́n ní ẹ̀yà aṣẹ kó pọ̀ kódà ló wá díẹ̀.
مذ تجمعت ما خشيت افتراقا. وأنا اليوم.
Wọ́n á ń fún ọ ní gbogbo omi gbogbo òfun. Ìwọ tí wọ́n rò di àgbò wá fún tí wèrè rẹ lọ́gbà. Ọ̀sìn gọ̀ǹbẹ̀ níbi ìbínú ìyà.
Ìbínú yà.
Ọ̀dọ́ mi náà máa bínú wèrè. Ó dá fẹ́ni tí ẹjọ́ kọ́sẹ́. Bó ń ṣe ń gba àga ní nǹkan fún sí nǹkan gbogbo ẹ. Ìwọ sì nǹkan báńkì àtìdérí kànga gbogbo ilẹ̀kùn tó bá já.
Galangala.
Àti àwọn gálàǹgàlà ẹran òjẹ àgánrán dì. Àti kíní tọmọdé máa fi kọrin àwọn ọmọdé tó bá lè ra rẹ́dìmẹ̀dì ìtẹ̀mbó fún kíní ẹlẹ́sẹ̀ mẹ́ta o ènìyàn wá ń kàn. Òun wá bọ̀ pé wọ́n máa ṣe kíní lọ́dọ̀ mi kọ́ máa ríṣẹ́ gidi ṣe. Ó ní no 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 àjọba sàtíńjọ́ kan náà ní kádàrá ti takò ọ́.
Allah.
Ẹgbẹ́ rẹ ló máa mú ọ lóde kọ́ máa jáná sí lẹ́yìn ọlẹ́mi tí mo jáde lè kéku ọ. Máa tẹ̀lé kọ́ máa jẹun. Ebi ó pa ọ́ kú yóò débi fìlà. Ìyá tó bá jẹ̀yàn débi tí fìlà rẹ fi gbó ó ti jẹ́ kọjá kádàrá.
Ah.
مذ تجمعت
Ọlójú fìlà ó tún yí sódì.
ما خشيت افتراقا
Sharifuddin,
وأنا اليوم
ẹ tẹ̀lé mi ẹ̀yin jàmá, ẹ̀yin ọmọ àlìjẹ́nà nínú ẹ lálùbáríkà.
Naam. Naam. Àmín.
Wàhámì, ẹ lọ mú ìbànújẹ́ tí ò wúlò kúrò lọ́kàn.
Ẹ jẹ́ á mú kúrò lọ́kàn.
Lábísí, torí ayé aláyé ẹlòmíì máa ká gúlútú
Akramakallah. Naam.
ọ̀rọ̀ wọ́n lé mi ló dé oníbọ̀bọ̀ yẹn owó tó fi sí ọ̀nà aṣọ gan lásán ẹ gbàgbé ẹ̀ ṣé n tó ń sunkún sí náà nù. Tó o bá dì mọ́ lọ́hùn ó lè ṣèwọ́lẹ̀ tí wọ́n máa lò nù.
Allah.
توكلت في رزقي على الله خالقي.
Ìyẹn kọ́ ni mo fẹ́ kọ́ ké.
حياكم الله.
Làmárọ̀ ayétukà kéré kẹjá.
لما رأيتك جالسا مستقبلا
Ó nígbà mo ti lọ́tọ̀ jòkó náà wẹ̀rẹ̀ tó kọ̀yìn sí ibi ayé kọjú sí tó ń dá sọ̀ bí ẹni ọjọ́ kú rẹ pé.
أيقنت أنك للهموم قرين.
Lèlè hùmú mi kọrí. Ó ní mo rí ọ.
Mo rí ọ.
Ọ ti dọmọ ìyá àbànújẹ́ nù. Ọ̀fun wa pòṣe jákè lórí irun.
Lórí ìrun.
Ayé tá a wáyé gan Allahu Akbar.
Tó wá wájú Ọlọ́run.
لما رأيتك
Ẹ bá mi bí ṣe wẹ̀.
جالسا مستقبلا أيقنت أنك للهموم قرين. ما لا يكون فلا يكون بحيلة أبدا وما هو كائن سيكون.
Ọmọ mi. Abàdá wà máa hùwà ká iná sáyàkúnù.
سيكون ما هو كائن في وقته.
Ẹ̀yọ́ bá náà bíbí aláwẹ̀.
وأخو الجهالة
Sallallahu alayhi wa sallam.
Èyí ẹ̀ wàtàbọ̀ máa
متعب محزون يسعى الحريص ولا يكون ولا ينال بحرصه حظا ويحظى عاجز ومهين.
harisu hara. Ẹ kí ló ń ṣe ẹ́?
Kí ló ń ṣe ẹ́?
Kí ni problem ẹ? Àǹfààní ń gbà mọ́ tí lọ́tọ̀ ọkọ̀ yẹn sí gbogbo ara yé.
أنك للهموم قرين.
Wọ́n ti gbàbànújẹ́ láàyè kan ohun tí ó pọ̀ ọ́ ló kò sí.
Lọ ti gba láàyè. Ohun tí ó pọ̀ nù.
Múra ọjọ́ fún pọ̀ ọmọ ohun tó mú olówó tó dolò sí. Tó bá yẹ mú wọ tálíkà ń lọ́nu.
Allah akbar. Ó ń lọ́nu ọ̀run.
Ohun tó mú olówó tó dolò sí. Ṣé ń ló mú wọ́n tiẹ̀? Ohun tí ó pa ọ́ lọ kò sí. Àwọn àyè ojú rẹ̀ ó wá funfun tẹ́ẹ̀tẹ́ẹ̀. Wọ́n gbé ọ sókè lọ fúyẹ́ bíi kéèké. Èmi lọ ń wò. Ó ní gbogbo èèyàn ló ti lọ Mẹ́kà tán lé wa kéèkàn ní. Nínú mọ́tò ọwọ́ adinú kúkú tẹ́ ẹ fi dẹ́kọ̀. Ẹ fi kúrọ́ọ̀sì bọ́dà ọ̀ sọ̀rọ̀. Oorun òsì kún wèrè ọtún sunrun wèrè. Ó ní mi fẹ́ dá sí wọn ni. Kí ló dé èèyàn ní chẹ́ǹjì lápò. Ọbẹ̀ lẹ́nu ọkọ̀.
لما رأيتك جالسا مستقبلا.
Ṣé mo lè san tọ́lọ̀ ń fún mi jù?
Now.
Ẹ dá mi lóhùn. Nínú ìgbésí ayé ẹni kí ni kí n dunra mi nú tààrà.
Now. Now. Ìdùnnú.
Ọba àmọ́ gun mọ́tò mọ́kọ́ máa gun lé lọ títì. Bọ́lọ̀ ti ṣe mí inú mi dùn.
Tèmi tó mi.
Ń ṣe torí ayé rẹ pọ́ìsì ara mi. Nígbà tí ìrora mi kún kó lè dáa fún mi.
Allah.
Ibi tọ́lọ̀ ń ṣe lé ìgan ságbèrò rẹ ni.
Alhamdulillah.
Àánú Ọlọ́run la rí gbà. Tọ́lọ̀ wa ni lọ́kẹ́wù. Mo tún tọ̀ sí sáfù àwọn ọlọ́lá ẹjọ́ máa pàṣẹ ayé.
Ẹjọ́ máa pàṣẹ ayé.
Tí wọ́n bá dì í tẹ́ kí wọ́n pè ọ́ pé sí àṣẹ.
Tí a ṣe kó rojú kó dàrú ká má rojú tu ẹ̀.
Èyí tí wọ́n bá pè ọ́ sí kó rújú kó dàrú mọ́ wọn lọ́wọ́. Wọ́n má rojú tí ẹ̀ máa kó padà wá bọ̀ lẹ́yìn. Ẹni bá sì náwó sípò lè yàn kódà kó má lẹ̀ nǹkan òní kó má wọlé.
Kó máa dèèyàn náà nù.
Kí ló dé tó fẹ́ kú torí ọ̀rẹ́ rẹ?
Sọ́dọ̀ ju TV tó rà lálábà lọ ní tẹ́ ń gbá lábà kó tó ti sẹ́.
Wọn tí ò tí ì sanwó ẹ̀ tán.
Yóò dáa fún ọ jèrè.
أيقنت أنك للهموم قرين.
Ọlábísí. Ọfẹ́ máa banújẹ́ nítorí ayé kan tẹ́lẹ̀ kankan wá ṣe abracadabra fún ọ.
Màjíkì.
Léèsì tó wọ̀ wá kí ọ láàárọ̀ kè é sanwó ẹ tán.
Allah.
Ó kàn fẹ́ kọ́ ronú kú ni. Bó o lọ wí.
أيقنت أنك للهموم قرين.
Jàmá ẹ̀ dá mi lónìí.
Naam.
Ó dáa. Ẹ̀yìn bá nàbì bíi aláwẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rá àwọn ọkùnrin ṣé bá ti yìí ó mọ̀ nù.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀sìnkú kásámú ọmọkọ̀dẹ̀ yẹn ásámú ni. Ó ti ní kíni kan bíi kèǹgbè mùsíbà agbé ẹ̀kọ́ sáré gàngán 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 gàngán. Yóò ju abọ́lẹ̀ yóò tún gbé kùnú aláya àtúndà yín yàyàyàyà àdálé bẹ́ẹ̀ náà tún sunsun lọ́ fún àtúnjẹ́ ṣé náà lọ́ọ́ lè yòǹbà nábì jákè yìí.
Sallallahu alayhi wa sallam.
ما لا يكون.
Jama.
Naam.
Náà mú yín sí lẹ́ báwọn.
فلا يكون بهيلة.
Gbogbo ohun tí ò bá ní ṣe é ṣe tẹ̀lé mi.
Naam.
Mọ wulẹ̀ jògùn mọ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀gùn hílà láàrin o ká máa dọ́gbọ́n sáyé ní jẹ́ bẹ́ẹ̀.
Naam.
Ká dọ́gbọ́n ká wẹsẹ̀ ká ju kẹ̀kẹ́ sáàrin ọjà.
Naam.
N ti ń jẹ́ bẹ́ẹ̀ náà nà. Kọ́ lọ wọ ẹsẹ̀ bí odò tí ń sàn. Múra ẹnìkan sì ń wá ọṣẹ ojú odò tí ń sàn.
Tí ń sàn.
A tún lò ọmọ tiẹ̀.
Allah.
أبدا وما هو كائن سيكون.
Ó lò ọ pàánù.
أبدا وما هو كائن سيكون.
Sọmọ pọ̀ gbádùn wọn ní kí wọn lọ yàgbẹ́ sórí ìta kọ́ lè bá a lówó.
Naam.
Ẹnìkan sì ti ń wágbé oríta ká láti bí oṣù 6. Àní tẹ̀ ẹ́ ó wá pé báyìí. Ó dọ̀pọ̀.
أبدا.
Ó lò pọ̀ ni bàbá.
وما هو كائن سيكون.
Jàmá.
Naam.
Ṣé mo wá lè sọ tí ó jẹ́ àmàmàdájú Ọlọ́run?
Naam.
Torí ẹ̀ ní sọ. Ẹ̀ ní sọ.
Ẹ sọ.
سيكون ما هو كائن في وقته.
Àkọ́kọ́ ń bẹ̀.
Naam.
Gọ́ńbẹ̀. Tó ẹgbọ́lùdé díẹ̀ níbi kẹ́gbòde mẹ́rin. Tó ń ní ẹni náà ronú ìsìn. Ẹni dákun.
وأخو الجهالة متعب محزون.
Ìlàjà. Tẹ́ ẹ bá tẹ̀lé mi ẹ jẹ́ ń gbọ́.
Naam.
Àṣà àkọ́kọ́ Lárúbáwá.
Àkọ́kọ́.
Ó ní mahabbatullah.
Allah.
Bí mo ṣe náwó nàkọ́ ní Allah.
Allah.
Kọ́ fẹ́ràn Ọlọ́run dénúdénú.
Kọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run.
Débi pé ọ̀ nírò pé ọ̀ ṣe ṣe yìí fún mi Ọlọ́run.
Allah.
Àìfẹ́ràn Ọlọ́run lọ́ fi ń criticize ẹ̀ pé ẹ ó yẹ kí n ti kọ́lé kẹ̀.
Ó yẹ kí n ti léyìí, kí n ti léyìí.
Ẹ̀gbọ́n tí ń wí.
Naam.
Òun náà ń pè ní tárìkùlì ìtìyàr.
Allah.
Má sẹ̀sà fọlọ́run pé ẹ ó yẹ kí n ti lọ Mọ́kà.
Naam.
Ọlọ́run mọ ohun tó fẹ́ ṣe fún ọ tó ju tó ń béèrè lọ.
Allah.
Doctor.
Allah.
سيكون ما هو كائن في وقته.
Àwọn á ṣe nǹkan fún ọ.
Naam.
Àwọn olóò lọ ṣe nǹkan. Àwọn á sọ nǹkan lórí ààrò ní kòkò tó pọ́n. Àwọn á ní orí ẹ̀ là á gbé kà tó tutù wọ́n máa jẹ lórí rẹ̀.
Allahu Akbar.
Ẹ sì gbọ́dọ̀ sọ kòkó lẹ̀.
Lẹ ẹ sì gbọ́dọ̀ ké.
Orí fi wá pa.
سيكون ما هو كائن في وقته.
Ó ti ṣe irun ẹ mọ́lẹ̀.
وأخو الجهالة متعب محزون.
Jẹ̀mọ́ ò dá mọ́.
Naam.
Ẹ̀yin ìyá wa ní náà.
Naam.
Èmi lẹ̀ ń wá ká.
Kí là ń wá ká?
Tẹ́ ẹ fi lọ lóyún fáwọn adáǹsẹ́.
Allah.
Ẹ wá lọ mọ́kọ yín lọ́wọ́.
Ah.
Bó ṣe fura pọ̀ ti tutọ́ báyìí, ó tọ ọkọ rẹ tó gùn ni. Ọkọ náà sùn lóyún ó dolo sí.
Allah.
Ẹ jẹ́wọ́ bí ẹ ti bímọ káyọ̀ bá a ṣòfò. Ẹ dẹ́ran padà sójú okùn torí yóò dá lérú.
Yóò balẹ̀ jẹ́.
Èmi lọ́lọ́ ṣe gbogbo ojúkò tó wọ ọ̀fà sọ̀rọ̀ ń gbó gbogbo ẹ lọ́mọ. Èèyàn wá fún ọ ní nǹkan mọ́ kò ní ọ̀la ó wá lóun ó fi ra bátìrì rìlé rẹ̀.
Ìkẹta tán.
Èyí ni wàá fi fún ọ direct direct. Èyí lọ́wọ́ àgbà sára.
Ah.
Ẹ sì máa pariwo tí n bá ti ń ṣe ni káàsì kì í lè bá pariwo. Ǹjọ́ lè délé rò àbídíkì kó máa yà lọ ẹ sì ní wàá sí ya kí ló kàn mí pẹ̀lú kìnìkan.
وأخو الجهالة
Ọ̀bàlẹ̀ kéwú.
متعب محزون.
Àbí wọ ọ̀dọ́ tó wà ń bì.
Tọ́ wà ń bí.
Kí ló ṣe ọ́ tó fi lọ talẹ̀ rẹ?
Ilẹ̀ rẹ.
Ìyàtọ̀ jẹ́ tó fi rówó ralẹ̀ ọkọ̀lẹ̀. Sogúndogóje sogúndogójì òfò lọ́ọ̀bà ń bẹ̀.
Allah.
Ká fẹ́ràn Ọlọ́run lákọ́kọ́.
Ká fẹ́ràn Ọlọ́run lákọ́kọ́.
Ìwọ tó o bá ti dé pòpọ̀ fẹ́ràn Ọlọ́run ọ̀ní Allahu Akbar.
Allahu Akbar.
Kí ló tó ń wá ago alágo ṣiṣẹ́? Tiẹ̀ náà dé tán.
Tiẹ̀ dé tán.
ما لا يكون فلا يكون بحيلة.
Lárúbáwá wí máa la yakunu.
ما لا يكون فلا يكون بحيلة.
Ayọ̀.
أبدا وما هو كائن سيكون.
Ọmọ tí a mú wá fún mi láti UK nu.
Naam.
Kó wá kí ó lọ́dọ̀ wa ní Nàìjíríà. Òun ló gẹ̀bìlà tẹ́ ń wò lọ́ọ̀kan. Stand up, let them see you.
Wọ́n ní ó dìde, ó ti ń gbọ́ Yorùbá. Wọ́n ti máa ń kíyàn.
Bẹ́ẹ̀ ni, ará London kára Nàìjíríà.
ما لا يكون فلا يكون بحيلة أبدا وما هو كائن سيكون.
Jàmá ẹ̀ sì tẹ̀lé mi, ẹlẹ́ń tẹ̀lé mi.
À ń
À ń tẹ̀lé yín.
Ẹ dẹ́kun ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Pọ́ìntì lọ̀rọ̀ tèmi kì í ṣe wáàsí ìdáwòróró.
Bẹ́ẹ̀ ni dáwòrò kọ́.
Wọ́n máa kà á fún ọ.
Tọ́sí máa gbọ́ yé.
Kódà bọ́ sùn ọ́fíìsì àlá. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Doctor wal khawfu minhu.
Allah.
Tó o bá màmá dájú Ọlọ́run lóòótọ́, o gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀.
Lóòótọ́. O gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹni lọ́nà wo kò sí tí ò lè ṣe. Ìyẹn ti bí ọmọdé orí méje tó pa ogun wọn rí.
Allah.
Tó kú síkú ẹni tí ò bí rí. Àṣekálùkù tẹ̀sán yẹn sa yẹn sa àṣẹ ẹ̀mọ́ Ọlọ́run ni.
Naam.
Lọ́wọ́n tó ga jù ọ lọ tó lọ ń jẹ̀dí wọn mọ́lẹ̀ tí wọn ò nàró mọ́.
Allah.
La ilaha illallah.
Tó o bá wọn pàápàá Ọlọ́run ni ọ̀ ní mọ́rọ̀ Ọlọ́run ní fúfú yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ò le tó bá wọn. Ah!
Kò sára
Lọ́lọ́run tó pọ̀ ọmọ ànábì níjọ́ ọdún.
Naam.
Ó sì lọ́rọ̀ rẹ̀ ò le. N tó fi lè pa ọmọ ànábì níjọ́ ọdún. Ọlọ́run tó pa ẹnìkan láàárọ̀ ọjọ́ tí ó ṣèyàwó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti tó họ́ọ̀lù kó tó kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ tẹ́ ń ṣe. Tẹ́ ẹ bá mọ tí ń jọ́lọ̀ ni ẹ ní fọ̀rọ̀ ẹ̀ ṣàwàdà.
La ilaha illallah.
Ẹ mọ bẹ́ sáà ni.
Allah.
Ọlọ́run tó ní kéèyàn ó gbọ́kọ̀ lọ bì kan, ọkọ̀ dé, ẹni tó ní mọ́tò sì dé.
Allah.
Allahu akbar.
Ẹ ti ní wàásí lálẹ́.
Naam.
Ma la yakunu fala yakunu bihilati.
Ẹ̀yin ọmọ mi ẹni náà.
Naam.
Na'am.
Ẹ̀ ń ti kékeré kọ́ kéwù. Èèyàn máa bẹ̀rù Ọlọ́run ni o. Àmọ́ ẹ̀yàn tí ò lo kẹ̀kẹ́ nípìnlẹ̀ ayé wọ́n lò kàn yà lẹ́.
Wọ́n lò kàn yín.
Àmọ́ ẹni tó rí iná tójú ẹ padà fọ́.
Allah.
Àmọ́ yẹn ọ̀gá iléeṣẹ́ tó padà ya wèrè.
Allah.
Tó dépò IG ó ya wèrè.
Ó ya wèrè.
President ìlú ó fọ́ lójú.
Allahu Akbar.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń bí.
Náà.
Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run lóòótọ́, ẹ̀ ní máa fi gbọ́ àtọ́ tí sàyọ̀yọ̀.
Allah.
Ẹ ń tọ́ Ọlọ́run pé kí ni ó ṣe fún yín.
Kí ni ó ṣe? Ah.
Ẹ wàláì ẹ̀ ń tọ́ Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí ẹ̀ ń tọ́ Ọlọ́run.
Ẹ̀ ń tọ́.
Àgùntàn wa ń ṣe wáàsí lọ́wọ́ ẹ̀, àǹkan ṣe kàràǹbà ní lọ́ntìtì.
Bẹ́ẹ̀ni.
Náà.
Ẹ wọ́n ti ń tọ́ Ọlọ́run.
Tá ń tọ́ Ọlọ́run.
Láti àbárẹ́ àdánwò tí ò tó wákàtí kan tí wọ́n mọ̀ pa ẹ̀wọ̀ pé ẹ gbà mí lẹ̀ nísìn.
Tí ó di ọ̀lẹ.
Ẹ̀ ń tọ́ Ọlọ́run.
Ẹ̀ ń tọ́ Ọlọ́run o.
Sọjákè fún wọn.
Ẹ̀ ń tọ́ Ọlọ́run.
Ẹ mọ̀ ń pa. Ẹ travel kúrò lọ́fà. Kò jẹ́ mọ̀ pẹ́gbẹ́ yín tí ń dè mọ́ bẹ́ẹ̀ di ń bẹ tí ń gbó bí ajá.
Allah. Tá ń fi ẹgbàá fún lóúnjẹ.
La ilaha illallah.
Àti tí wọ́n tiẹ̀ tí ìmọ̀rú ìran ti ń ṣe, wọ́n ti kún, wọ́n kún kún kún, wọ́n lakùn, wọ́n la ẹsẹ̀, wọn ò rí àárẹ̀ tí ń ṣe.
Allahu Akbar. Allah.
Àmọ́ bí ẹ ti fara pa. Níbi ká máa jí adìẹ arúgbó.
Tó fẹ́ fi sọdún.
Ẹ à.
La ilaha.
Ma la yakunu.
Ẹ wí dáadáa jẹrẹ.
Fala yakunu bihilati.
Ẹja nípayà Ọlọ́run.
Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run.
Ìwọ bẹ̀rù Ọlọ́run lọ fobìnrin jáwèé rẹ̀. Àtobìnrin tó sùn lẹ̀ àtiwọ́ tó sùn lé ẹ kú orí ibú.
Ẹ kú orí ibú, ẹ kú òfò.
Ìwọ ọmọge wọ́n fi ọ́ jáwèé.
Ah.
Inú rẹ̀ sì ń dùn, ọwọ́kùnrin lọ lọ́sàn-án àwẹ̀.
Lọ́sàn-án àwẹ̀.
Wọ́n á fọ rìn ọ̀la ọ̀wá họ pé èmi ò sórí ibú o.
Pé yóò Allahu Akbar.
Láti pálọ̀ náà wá ń sá lọ yàrá ọ̀lẹ́ kò lè jà alẹ́ àwọn ìdílé lẹ́kẹ́.
Allah.
Abada. La ilaha illallah.
Ìyáálé adákẹ́rìn. Ìjà wo ní ọ̀bá ilé ìjà lẹ́yìn kò yí ọmọlẹ̀ lọ́sàn-án àwẹ̀.
Lọ́sàn-án àwẹ̀.
Lọ́sàn-án àwẹ̀ wọ́n kó fún ọ.
Ah.
Ayé rẹ̀ wọ́. Ọ̀wọ́ náà ẹni súnmọ́ ọ̀wọ́ náà àfi tí ẹ bá túbá lókù.
Tẹ́ ẹ túbá.
Lẹ́yìn ọ̀dọ́ sọnù yìí.
Allahu Akbar.
Ẹ wá bí tí wọ́n ti ń tó oúnjẹ ká láàárọ̀ ọ̀nù àwẹ̀.
Ah.
Ẹ lọ ra ẹ̀bà kò lọ́bẹ̀.
Kò lọ bẹ́ẹ̀.
Ètí ìyá rẹ̀ fi jẹ sàárì kún fi ń gan. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ gbàwẹ̀ ẹ kú òfò.
Ẹ kú òfò.
Wàláhì tàláì ẹ ti wá ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ti ń fa sìgá lẹ̀ mutí.
Lẹ́mugbó.
Ẹ bẹ̀rù jọ́tọ́lọ́run ó dé sí yín tẹ́nìkan ní lè gbà yín rẹ̀.
Allah.
Kí ìlànà rọ̀ọ̀kì.
La ilaha illallah.
Bọ́lọ̀ ń bá dé tó kì í lójijì.
Tó kì í lójijì.
Wọ́n bá níta ló mojú tí ń ṣe. Ẹ bá owó oògùn lọ. Ẹ bá ẹ fọ hàn tú fún. Gbàtọ́ tí ń dárìn ẹnìkan ò mọ̀.
Ẹnìkan ò mọ̀.
Ọkọ̀ wà lábàá ogbólé.
Allahu Akbar.
Ọ̀ wá gbàwẹ̀. Gọ̀ǹbẹ̀ ò gbọ́.
Ọgbàwẹ̀. Ha.
Wọn ò gbàwẹ̀. Ṣé mo lè wí kẹta o?
An'ama Allah alaykum.
Náà.
Wọn ò dá mi lóhùn mọ́ ni.
Náà.
Wàrídàbì yìí wá yọ́nú sí Ọlọ́run.
Wá yọ́nú sí Ọlọ́run.
Anabi Ibrahim.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
Ẹ sọ bẹ́ẹ̀ ń sọ mọ́nu.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
Gbàtẹ́ ẹ̀ ti sọ bẹ́ẹ̀ ń sọ tó ṣẹlẹ̀.
Alayhi salatu wassalam.
Bàbá wí. Ǹjẹ́ tí Anabi Ibrahim
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
tí wọ́n jù sínú iná,
Tájú sínú ná.
iná ń jò fò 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 yóò dáa fún ọ.
Àmín.
Jìbìrìlù wa ń lọ wá ń bọ̀.
Ń lọ ń bọ̀.
Ó ní àá. Wọ́n sì sọ ọ́ sínú náà sì dákẹ́ ọ̀ sì sọ fọlọ́run.
Wọ̀ọ̀rẹ́ ayọ̀ Ọlọ́run.
Bẹ Ọlọ́run
Bí Ọlọ́run.
bá sọ̀rọ̀. Àá. Ó ní hasbi min su'ali ilmu bi hali.
Allah.
Ọlọ́run kọjá kí n máa sọ pé tí mo fẹ́ ni ilmu bi hali. N ti ń ṣe mí ti yí Ọlọ́run.
Ó mà ṣe sí mi.
Ó yọnu sọlọ́run parí.
Allah.
Sọ́gbọ́ wá sí àbọ̀gbọ́.
An'ama Allah alaykum.
Now.
Ẹni tó fẹ́ lọ ti fẹ́ lọ yọnu.
Lọ yọ́nú.
Bí òun ọbẹ̀ ṣèṣe ọ̀dà sọ́bù.
Gbà ní kádàrá.
Pọ́fẹ́ ìyàwó àbọ̀ lọ́kọ ọ̀ nírì kankan tọkàn rẹ̀ kọ̀ ń bẹ̀ ọ̀ tó bẹ̀.
Allah.
Òun lọ́lọ́run ò fi níyàwó ni ò fi bímọ kó wọn bá àṣàgbákò bànújẹ́ lára méjèèjì.
Ní òfin bímọ. Allah.
Ìyàwó rẹ lè máa rojọ́ ká mánéjì ẹ̀.
Náà.
Ó lè fẹ́ mi kó gún ọ lọ́bẹ, kó lọ ayọ̀nù lórí rẹ, kó bóde pàkọ́, kó ti jí ọ̀sùn lọ, kó fẹ̀tẹ̀ kàtàkàtà, kó fi odó lé ọ ní ibi tó.
Allahu Akbar.
ما لا يكون فلا يكون بحيلة.
Ẹ gbọ́ jẹ̀mọ́,
Náà. Náà.
ta ni wọ́n ní tí ò lálẹ́ ebù ọ̀ lè rí.
Kò sí.
Bẹ́ẹ̀ni.
Kò sí.
Tọ́jú ọmọ ẹ jọjọjọjọjọ àti wà láàrin èèyàn.
أبدا فما هو كائن سيكون.
Ọlọ́jọ́ lálùbáríkà.
Àmín.
Àmín.
Òun náà a máa ń gbé mi lọ́wọ́ àṣì àfàmù ìdí nì
Bẹ́ẹ̀ni.
yóò dàgbà lójú wa.
Àmín.
Ìyá rẹ̀ máa ní wá síta gbé ọ wá ni.
Tó máa ń dún.
Àmọ́ gbà náà àgbo ti dé ajíjẹ́ rí ibù bísímìláì rahman ń sùn díẹ̀ bọ́dà kéde rahman
Àmín.
Amina.
bó lọ wí.
ما لا يكون فلا يكون بحيلة.
Ẹ tó dọ́lọ́ mọ̀ ohun tí ò ní ni mò ń kà yìí o.
Tó dọ́lọ́ mà. Náà.
Ànábì Ibrahim wá dákẹ́.
Ó dákẹ́.
Ọlọ́run ní wọn náà gbọ́dọ̀ jó.
Ó gbọ́dọ̀ jó.
Kú ní bardan wa salam ala Ibrahim.
Allah.
Máa tutù ní ìtutù tọ́lá.
Máa tutù.
Torí nǹkan mi ò tutù ní ó pa ọ́.
Bẹ́ẹ̀ni.
Táyé bá mi travel njọ́ kan, ntàrú wa mbẹ́. Mo bá tan AC, nkọ́kọ́ ká sára, èmi ò sì sùn ń wo ẹ̀ẹ̀kan ló kà mú aṣọ, ó wá lọ kọ̀rọ̀ kan. Mo ní Táyé, ó lè ti kó lẹ́sì, ó ti dìbò sí bá.
Allah.
Òun náà ní lọ, ẹni tí ń sáká. Ó ní bàbá yìí ti kó lẹ́sì, yóò hàn mí lé mọ̀rẹ́. Ọlọ́run fi ó parí ẹ. Tó bá ní máa tutù ni, tí ò fi bárídá, tí ò fi wá sàlámà kún, Ibrahim yóò dì bí ẹja ni.
Bẹ́ẹ̀ni. Láàmà sí. Allah.
Ònùwọ́ tó wá nǹkan pẹ̀lú ìgbónára, ọ̀nùkọ́lọ̀ ń fún ọlọ́mọ ìbá kúnjọ súná.
Ìgbóná ara. Kó sá sí ẹ́ẹ̀.
Kó má ṣe hẹ́ o.
Má tọrọ àbíkú.
ما لا يكون فلا يكون بحيلة
Ọlábísí
Akramakallah.
أبدا فما هو كائن سيكون.
ọmọlé adákẹ́rìn tí ń jáná sí jẹ́ ń gbọ́ sọ wá dákẹ́ nù wí kí n gbọ́
ما لا يكون
ẹ gbọ́ sọ dákẹ́ nù.
فلا يكون بحيلة
Ọlọ́mọ kẹyà yín
أبدا
àtẹ̀gbọ́n àtàbúrò ẹ wá yàn Ọlọ́run ní pa yín fún màmá yín.
Àmín.
وكائن سيكون
Màmá yín sin àáfàá. Màmá yín sin àáfàá púpọ̀.
أبدا وما
Gbogbo àsìkí màmá yín àáfàá ló fi sìn. Allahu Akbar. Ẹ̀yin lẹ ti wá yàn ẹ̀ dá padà tí ó jù bẹ́ẹ̀ lọ fún ìyá náà. Ẹ jòkó lẹ̀ bó lọ wí.
Amina.
أبدا وما هو كائن سيكون
Àtẹ̀ntì ń rọ́wọ́ sí àtajà náà sí wọ́n bí ẹ léra wọn ni. Ẹ rí pọ́lọ́ yìí jẹ́ yẹn gbé. Àwọn màmá ni wọ́n máa tu àga wá sí nígbà tí mo wà ń kékèké. Níjọ́ tí wọn fẹ́ saburú fún wa, ìyá rẹ̀ dákẹ́rẹ́ wa fúnjà. Ó ní lónìí ikú ọjọ́ kú wa pé àsì ní yẹ. Ẹ fọ́ kàn wò. Ẹ mọ̀ mí lábìbá. Èrè lẹ́ ń jẹ lónìí. Ẹ̀yin tí ẹ wá bí wọ́n wọ́n bí ń rè gbè. Níjọ́ tèmi náà bẹ̀rẹ̀, wọ́n ní mú ìdé pẹ̀lú wàhálà. Lónìí wọ́n sáré sáré, kódà wọn ò rí brake light yín mọ́. Àfi tí ó bá sáré lásídẹ̀ǹtì lókù.
أبدا وما نعم
Ẹ̀yin yàrá ní náà, ẹ lọ ní ẹni Ọlọ́run kan tí ẹ máa dunnú, tí ẹ máa dunnú tí ó sì ní dà yín.
Tẹ́ máa dunnú.
Àbáníkẹ́yìn ọmọ kí wọ́n máa ṣerú ẹ, ṣùgbọ́n àti ẹ dunnú kò sádùúrà tí wọ́n ṣe fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, pọ̀nkílábíà ni wọ́n fún yín.
Bẹ́ẹ̀ni.
Ǹrẹ̀ yín sẹ́ o, ǹrẹ̀ yín sẹ́ o. Kẹ́mọ́ pàdé mèsìndá.
Jẹ̀mọ́ ò dá mi lónìí ná.
Náà.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Wà ṣúkìrù làhú.
الله.
Ìwọ tó o bá mọ Ọlọ́run dájú, ó máa dúpẹ́ gbogbo gbà ni.
Náà. Ó máa dúpẹ́ fún un.
Ọlọ́run mo dúpẹ́ tèmi o.
Ọlọ́run mo dúpẹ́ o.
Èmi Alhaji Muhyiddin Salman Hussein Imam mo dúpẹ́ tèmi o.
Alhamdulillah.
Ọ dúpẹ́ tiẹ̀ náà.
الحمد لله.
Alhamdulillah.
Dúpẹ́ tiẹ̀ jákè. Náà
كن شاكرا لله
Alhamdulillahi rabbil alamin.
Mufuti.
قلبا وقالبا على فضله إن المزيد مع الشكر.
Dr. Ibrahim. Kéèyàn tó lè máa ga sí i, kó tó lè rí àlékún sí i, yóò dúpẹ́ ni.
Gasi. Yóò dúpẹ́ ni.
Àfa lè kéwú.
وكن شاكرا لله قلبا وقالبا.
Wàtàwọ́ kudu àlẹ́ yìí.
Allah.
الله.
Ẹ tó bá mọ Ọlọ́run dájú, wàzírì mi wo yín.
Dájú.
Ẹni parẹ́.
Àmín.
Ẹni bá mọ Ọlọ́run dájú, Ọlọ́run ni ó lọ farati.
Dájú. Ọlọ́run ni ó fara tì.
Ẹ wọ́wọ́ mi dáadáa. Ta ni ó farati?
Náà. Allah.
Ta ni ó farati?
Allah.
Kò sígi tí ò ní wó, kò sókè tí ò ní dilẹ̀, àfọlọ́run nìkan ni ó ṣẹ́kù.
Tí ò ní àfọlọ́ nìkan.
Ẹ pé Allahu Akbar.
Allah.
توكل على الله،
Kò sílé alágbára náà, kò sílé onímọ̀ náà, kò sílé olóye náà, wọ́n sunkún káyìn náà ni.
Bẹ́ẹ̀ ni.
توكل على الله في الأمر كله.
Gbówó ọ̀dọ̀kè, gbówó ọ̀dìsánmọ̀, njọ́ kan lọ́ọ́ dilẹ̀.
Kọ́dí sámà. Allah.
ما خاب عبد من عليه توكل.
Fẹ̀mọ́ kábà abọ́dọ̀
فما خاب عبد من عليه توكل.
ẹnì kò ní fara tí Ọlọ́run kojú òtí.
Kójú ó ti.
Jàmọ́ kí wọn ò ti wí lórí mi tán, ìfaratọ́ Ọlọ́run ní ń jẹ lérè.
Náà. Bẹ́ẹ̀ ni.
توكل على الرحمن
Tí n bá ní kí n máa sáré kábáyé ṣe ń lé mi tó, wọ́n ti fún mi láṣìírí wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbàdé mi ti dì mọ́ Ọlọ́run tó ní gbogbo nǹkan, wọn ti ẹ̀rẹ́ ni tí ń lé mi mọ́.
Allah.
في الأمر كله.
Lè rí nǹkan mọ́lẹ̀, lè so nǹkan mọ́gi, tọ́lọ́run ní òsè.
Tọ́lọ́ ni ó ṣe.
ما خاب عبد
Bẹ́ẹ̀ bá ti gbà pé Ọlọ́run bẹ kò lè ṣòfò.
Bẹ́ẹ̀ ni.
من عليه توكل.
Tí n bá ní kí lọ gbọ́kànlé, mo ní Allah.
فما خاب عبد
Allah.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa.
من عليه توكل.
Allah.
Ẹni tí ń fi àlàáfíà rẹ̀ jalè, wọn ò ní ó sí wọn bẹ́ẹ̀.
Náà. Bẹ́ẹ̀ ni. Wọn ò ní ó sinmi.
Ṣebí tèmi Ọlọ́run ní fi ń sìn.
Tọ́lọ́ ni.
Mo gbà pé kò ní dá mi lẹ́bi.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ rẹ̀ lẹ́ ń jẹ́.
Ìnígbàgbọ́ mi débẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àmín.
توكل على الرحمن.
Ìkànnì àwọn wòlíì Ọlọ́run,
Wàlí Ọlọ́run.
àwọn olè wa lọ ká mọ́. Wọ́n bá lábo, wọ́n bá ní abo, wọn ò bá lákọ.
Wọn ò bá lákọ. Náà.
Tí wọ́n fi kàn án la kò mọ̀.
Akramakallah. Allah.
Kódà aṣọ lásán ló dàbúra. Bí olè ń ṣe gbé idà, ó ní la ilaha illallah.
Ilallah.
Idà kan bọ́ lọ́wọ́ rẹ̀ ni.
Allah.
Ó ní tó mú.
Tọmọ.
Kò lè mú idà náà mọ́.
La ilaha illallah.
Àwọn ọmọ wa jáde, wọ́n lẹ́sìn pé káwá gbìjà yín. Ó lè bàbá yín lẹ́ ń bá sọ báwọn. Onítọ́lọ́ ń bá ká gàgá tí ń bá rí ní kedere, ń lè gbà fún ojú bí ó ṣe gbà fún yín lọ. Ó ní mo ti gbà fún yín kọjá pé kò lè lékún mọ́.
Allah. Allah.
Mo ti dé gáyà níwájú Ọlọ́run. Gbọ́dọ̀ ẹ̀dá tí ìrìndé tẹ lóṣù yìí. Wọn ò gbọ́n tí ń sọ jèrè.
Náà.
توكل على الرحمن.
Ẹnìkan ṣe wá àtìfá, wá sí wá dun aráàlú.
Náà. Ó dùn aráàlú.
Ní ẹ bá mú un, ojú rẹ̀ sì fọ́, àmọ́ ń ṣe wá sí.
Ó fọ́. Allah.
Ní ẹ bá lọ sọ síbi tí kìnìún wọn ti pa jẹ.
Tí ó ti pa jẹ.
Bí kìnìún ṣe ṣe tó dún báyìí, kó pakẹrẹ mọ́, ó ní màálù máa wọlé. Ọlọ́run sì sọ kìnìún di màálù.
الله في الأمر كله.
Allah.
Àwọn tí wọ́n fẹ́ pa wá dé ńrọ̀lẹ́, wọ́n fẹ́ lọ wà jẹkù rẹ̀ tí kìnìún jẹkù.
Tó jẹ kù.
Ní bàbá màálù, bàbá màálù làbà, ó ní tẹ́ wá bùn mí láàárọ̀ náà nà.
Allah.
فما خاب عبد
Ọwọ́ lẹ́nìkan ń sí ọ.
Àbọ́lọ́run fẹ́ kọ́ rí àdánwò.
Àdánwò ni.
Sọ́lọ́run sùn nígbà tí fi ń ṣe ọ ni.
Kò sùn.
Ọlọ́run yẹra kó lè kàn ọ́ ni. Ọlọ́run fẹ́ kọ́ ọmọ bọ́ọ̀ ṣe mọ́ ni.
Bọ́ọ̀ ṣe mọ́.
Bó o lọ wí.
Fama khaba abdun man alayhi tawakkala.
Wal inabatu ilayhi. Káwa sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́dọ̀ Ọlọ́run.
Jẹ̀mọ́.
Naam.
Kọ́ ọkàn rẹ pọ̀ nísìn kọ́ pé Allahu mẹ́ta.
Allah Allah Allah.
La ilaha illallah.
Tawakkal ala rahmani.
Ẹ jẹ́ sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ sẹ́rí padà sọ́dọ̀ ẹ̀.
Ọtí náà gbàrọ̀ ọtí náà gbòòrò ọtí ròfò ọtí ròfò wọ́n tòfò fún ọ ọ ròfò wọ́n tòfò fún ọ.
Allahu akbar.
Padà sọ́dọ̀ Ọlọ́run.
Padà sọ́dọ̀ Ọlọ́run.
Ila Allahi faskun.
Ọlọ́run ní ọlọ́fọ́ ara tì.
Ọlọ́run ní ọfọ́ ara tì.
Wàdà máa tara. Fama limri'in dunahu man sakan. Da'i kulla.
Ó ti lóòdù nísìnú.
Wa anis bihi tastarih.
Mo jẹ́rìí Musiliu kì í fi ṣe é.
Fakulun ana wa kullun hazan.
Jama.
Naam.
Ẹ sì pọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Ṣé ẹ ti ń gbá màdájú àbẹ́ mọ̀?
Naam.
Ṣé ẹ ń gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́?
Naam.
Torí ọjọ́ márùn-ún la fi tú.
Insha Allah.
Ọlọ́mọ ló kù ní sọ̀rọ̀.
Àmín.
Kó sì fún wa lálàáfíà tá a fi tì í.
Àmín.
Dámi lọ́mọdé.
Ila Allahi faskun wada'a man tara.
Ṣé wọ́n ti kọ̀ béèrè àbí kò sí béèrè?
Fama limri'in dunahu man sakan.
Wí dáadáa.
Fama limri'in dunahu man sakan.
Ẹ tó béèrè lórí fóònù àdán lóhùn.
Naam.
Àmọ́ àníkẹ́ máa kọ́ wá ni.
Bẹ́ẹ̀ni.
Ó nígbà tẹ́ ẹ sọ pé tá a bá ní tó dáa fún wa ká má fi falẹ̀.
Naam.
Ó lóun wá ń kírun lọ àwọn adéráka kan yìí. Ọmọ tóun wá ti ń lé tó rí látijọ́ ẹ̀. Ó wá kọjá tó lè járun kóun ó tẹ̀lé. Mo lọ́ọ́ dẹ́ni ẹ̀kọ́.
Da'il kulla wa anis bihi tastarih.
Ẹ̀yin náà pa ìwo rẹ̀. Àmọ́ lọ́hún ṣe é tí ń rojú rẹ̀ ń bá dìgbàjúlù ni. Ó ń bẹ níwájú Ọlọ́run fa ẹ wò dáadáa kò kírun tẹ́lẹ̀.
Kò kírun.
Bóun ló ṣe róbìn tí ń kọjá.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ àlẹ́ Ọlọ́run obìnrin sì ń rìn lọ.
Ẹ̀yin náà ẹ̀yin ọkùnrin ẹ tẹ́tí síbì òun ló lè sọ tiẹ̀ bóde ó sì wọ náà.
Ó ń bẹ lára ẹ̀.
Ah dáadáa. Ẹ̀ òun ti wá òun ń rọ́ wá sí lọ.
Lọ́wọ́ nínú wáàsí.
Ọ̀tún àwọn kó mẹ́ àṣejù ẹ̀ pọ̀.
Ọláyọ̀ ọjọ́.
Lọ́n ṣe ń bẹ̀ o. Ẹ̀mí èrè ò sí ń bẹ̀ officers mess ló wà fóònù rẹ̀.
Idha ja'at salatuka bi'wijajin.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Insha Allah.
Ayọ̀ǹda kẹ́ máa kọ̀ béèrè mẹ́wàá mẹ́wàá lójoojúmọ́.
Naam.
Lẹ́yìn mẹ́wàá máa kọ̀ nǹkan mi àṣelókùtọ̀ ọmọ kọ. Mo wá róbìn tí ń lọ ara mi ṣe gírẹ́rẹ́. Mo láwà bí ńláwẹ̀ ìwọ lọ́mọ wàhálà tó bọ̀. Tẹ́lẹ̀ mi máa béèrè àṣẹ ni ẹ máa béèrè. Mo wá gbàgbé mo jíjẹ sẹ́ mo débi òkèlè kẹfà. Mo wá rántí pé mo gbàwẹ̀ mo láwà bí ńláwẹ̀. Ẹ máa wúrọ́ ọfi bùsẹ̀ mo ọfi rún ọbẹ̀ ọsọ ẹnu kàlà ó tún bù kejì.
Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì.
Ó dórí mẹ́rin ó mú mi kọ́ọ̀pù kan lé.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ataka al-khairu min iwaji salati.
Ẹ jẹ́ àṣàdúrà.
Ataka al-khairu min iwaji salati.
Bó lọ Ibrahim kan bó lọ ń lọ káàkiri àbí Kamalu kọ́ bá gbọ́dọ̀ káàkiri o ọmọ táyé nu kí ló ń wá gbọ́dọ̀ ọmọdé kan kó sáré lọ bẹ̀ wọn ọlọ́mọdé àrí mùsíbà.
Àmín.
Ó lọ kí màmá rẹ ni mo rí bẹ́ẹ̀ torí bọ̀dé náà ló wà Sáré lọ gba nǹkan wọ́n ti fi sí ọlápò ọmọ yẹn ń su.
إلى الله فاسكن.
Kí kálukú kó tọrọ tó fẹ́.
ودع ما ترى.
Jàmáà. Lọ́la.
Lọ́la.
Wọ́n tún fi àga kún pẹ̀lú ògo Ọlọ́run.
Insha Allah.
Ẹni Ọlọ́run máa kága wa.
Wọ́n máa kàn insha Allah.
Wọ́n kó wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí ẹ nà ròyìn ní kò tọrọ fún ọlọ́mọdé ẹgbàá rẹ̀.
Amina.
Kéèyàn náà ron tó fẹ́ tó wákàtí 2 iṣẹ́ ló kún rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a jòkó náà má jẹ́ àgbà rẹ̀.
Amina.
Jẹ́ àjọ máa bẹ dáadáa.
Àmín.
Ẹsẹ̀ bẹ́ẹ̀ ti ṣe wọ́ọ́rọ́ ìlú dáa.
Tá a ṣe bí ọmọlúwàbí.
Sẹ́ni tó bá yá gbogbo àwọn tó wà ní tíyì tí ń ṣe karambà ní ara wọn náà padà balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó jọ yín wa.
N tí wọ́n mú tí ì wálẹ̀ lára wọn.
Bẹ́ẹ̀ni, kò tí ì dá.
Gbogbo ẹni tó ní tí ó tọrọ kó máa mówó rẹ bọ̀.
فما لامرئ
À ń retí rẹ.
دونه ما سكن.
Mo wá ń tiẹ̀. Ọ transfer ni.
فما لامرئ
Ọ̀gá dógórè bó lọ rẹ̀.
فما لامرئ دونه ما سكن.
Alábàágbé wa nù.
Bẹ́ẹ̀ni.
Àkódò tó mú wàdúrà wa.
Wàláì.
Bẹ́ẹ̀ni, 1,000.
1,000 ló mú wá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ń lọ Ìlọrin ní àárọ̀ yìí, ó sáré tẹ̀lé mọ́tò mi.
Allah.
Ọ̀ ní lásídẹ̀ǹtì.
Àmín.
Olóòjì ọmọ bẹ dáadáa.
Àmín.
Kálukú ẹja tẹ́wàdúrà wa. Ìgbà tí wọ́n ti ń gbé kọjá àti fìlà ẹ máa fowó sí i.
Ká máa fowó sínú ẹ̀.
Mọ́lẹ̀ yẹn agbójú o.
Ká máa gbà lọ́wọ́ ẹ̀.
Máa yẹn kálá kọjá báwọn ò yọ. Yóò go yóò họ ni kátó lé mo ti dowó àpò fìlà lásán ní ojú rẹ̀. Ó yẹ tẹ́wàdúrà. Bàbá wọn lọ́fà.
Bàbá wa ọlọ́fà.
Sáàtì Mùsùlùmí ló mú yín wá.
Insha Allah.
Ń tọ́ fi sùn Ọlọ́run ó ta fún ọ.
Àmín.
Àtẹnukọ̀ọ̀kan wa náà.
Àmín.
Kábíyèsí lọ́fà lọ́mọdọ̀rọ̀ wọn rú.
Ọlọ́mọdọ́rọ̀ wọn rú.
Gbogbo Ọlọ́run jẹ́ àjọ máa bẹ dáadáa.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Ẹ̀tẹ́ wọ rábà náà yín. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ jẹ́ ọ̀sọ́ fún mi tẹ́ ẹ ń dá kàrámà yín jọ.
Akramakumullah.
Gbogbo yín ò ní kàbùkù.
Àmín.
Bẹ́ẹ̀ ti ń pé tì mí. Njọ́ tí n bá máa pé tì yín mọ́jọ ojórí ọ̀fọ̀.
Àmín.
Mọ́jọ ojórí ìbànújẹ́.
Àmín.
Àwọn tí ń wúwa káàkiri àgbáyé.
Naam.
Káàkiri.
Káàkiri.
Ìlú Èmbó ní Abidjan gbogbo Kútọ́nù kankan.
Ìlú Èmbó ní. Naam.
Tí wọ́n ti ń wúwa ká.
Tán wú aká.
Ọlọ́run ní jẹ́ ṣòfò.
Ọlọ́run ní jẹ́ ṣòfò.
Àwọn náà ń pè bàbá wáyé látijọ́ ẹ̀.
Naam.
Àwọn pé alihamudulilayi.
Alhamdulillah.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni?
Bẹ́ẹ̀ni.
Bàbá is back. Àwọn ń kọ́ káàkiri à. Mo ní ara mi fẹ́ sinmi mo lọ fún ni.
Bẹ́ẹ̀ni.
Kí lè bá ráyè ká lè bá ráyè sinra wa pẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó ṣàánú wa.
Àmín.
Ẹ ṣé ẹ kú fẹ́tẹ́ ní sí mi, Ọlọ́run fẹ́ràn ẹ̀yin náà.
Ọlọ́run fẹ́ràn ẹ̀yin náà.
Rabbana atina.
Àmín.
Fi dunya hasana.
Àmín.
Wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Àmín.
Ọtí mo wọdé ẹgbàá lọ́wọ́ ẹ̀. Ọ̀dọ̀ gbà níbẹ̀ náà ni ọ̀kárí. Ó sáré gbà ní olófà lùbáríkà sí.
Àmín.
A ti ṣe ó yá ẹ fi kọ̀ sí ìdàlẹ̀.
Kó bá.